Ikán parapọ̀ ikán mọ́lé, èèrà parapọ̀ wọ́n màgìyàn, iṣu tó parapọ̀ ní í diyán, àgbàdo tó parapọ̀ ní í dẹ̀kọ. Èyí ló mú kí gbogbo ọba ìgbèríko nípínlẹ̀ Ọ̀ṣun parapọ̀, ìyẹn Network of Kings from Ọ̀ṣun Countryside. Ìparapọ̀ àwọn ọba ẹsẹ̀ kùkú ní láti mú kí ìdàgbàsókè dé bá àwọn agbègbè náà, léyìí tí èròǹgbà wọn jẹ́ ìlanilọ́yẹ̀ ohun ìgbàwọlé àwọn ọba tó ṣẹ̀ṣẹ̀ jẹ, jíjẹ́ ohùn kan fún gbogbo ọba ẹsẹ̀ kùkú nípínlẹ̀ Ọ̀ṣun, láti fìmọ̀ kúnmọ̀ nípa ìdàgbàsókè ìgbèríko láàrin àwọn ọba, láti ṣètò ìpéjọpọ̀ ohun ìlànà ààtọ̀ láàrin àwọn ọba, pínpín àwọn àǹfààní ìlọsíwájú láàrin àwọn ọba, láti mú kí ẹsẹ̀ kùkú lè dá dúró kó sì lè dàgbàsókè, láti jọ ṣe àwọn ètò ìlọsíwájú papọ̀, ètò ìrónilágbára fún àwọn ọba, ètò ìtẹ̀síwájú ẹ̀kọ́ fún àwọn ọba àti ìbáṣepọ̀ tó kúnná, láti mú kí èròǹgbà ẹgbẹ́ náà di mímúṣẹ, láti ṣètò ìrànlọ́wọ́ sí ibi tó nílò ìrànlọ́wọ́ ní kánmọ́. Èyí ló mú kí àwọn ọba tó lé ní 200 péjọ gẹ́gẹ́ bí ẹgbẹ́ Network of Kings from Ọ̀ṣun Countryside láti ṣe ìpàdé ọlọ́dọọdún, èyí tí ti ọdún 2024 tá a wà yìí jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin irú rẹ̀, tí wọ́n ṣe ní ọgbà iléèwé gbogbonìṣe ti ìjọba àpapọ̀ tó wà ní ìlú Ẹdẹ ní ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2024. Ọ̀rọ̀ rèé lẹ́nu àwọn ọba aládé méjì tí a fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò náà.
Orúkọ tèmi ni Ọba Àdìo Àmúdá Àjàdí Olùkọ̀tún ti ilẹ̀ Ìkọ̀tún, akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ Network of Kings from Ọ̀ṣun Countryside. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kókó ìjókòó títí ni wípé ẹ̀ẹ̀kan là ń ṣe ìpàdé ní ọdún, ó sì kó gbogbo àwọn ọba ẹsẹ̀ kùkú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kó gbogbo wa papọ̀. Àlẹ́ máa ń try láti sọ àwọn báwo ni ìdàgbàsókè ló sì bá ìlú ẹnì kọ̀ọ̀kan, gbogbo tó ti láti bẹ̀rẹ̀ ọdún títí di àsìkò yìí, òun la tẹ̀ là ń sọ ní inú ìpàdé láà sì ń gbọ́ra wa lágbọ̀ọ́yé. Tí wàhálà kan bá wà láàrin ọba kan sí kan, àmọ́ wọ́gbọ́n àti ìyanjú pẹ̀tùsáwọ̀ bẹ́ẹ̀ kọ́nà ọba kó bá tẹgbẹ́ síwájú. Ìyàtọ̀ tó pọ̀ wà torí pé ọmọ ẹgbẹ́ lékún sí i. Ní èsín àánú ẹgbẹ́ tá a ní ju nǹkan bíi 26 lọ, 120. Lọ́dún ní bá a ti lọ nǹkan bíi 160, ìyẹn ní tá bá sọ Yorùbá rẹ̀, ogógún lọ́nà mẹ́jọ òun ni àti dàgbà yìí.
Èmi ni Ọba Ọ̀jọ̀gbọ́n Adékúnlé Adéogún Ògúnoyè Oyèdèjì kejì, Ẹ̀bùrú ti ìlú Ìbà, Ọ̀ṣun State. Gbogbo àwa tí a wà nínú ẹgbẹ́ rí pé a wá láti ẹsẹ̀ kùkú, bàbá fẹ́ pé bó ṣe yẹ ká pè láti oko ìgbèríko, rural ní èdè òyìnbó. Ìyẹn gangan ló ṣàlàyé ìdílé. Àmì ìró wa náà ni pé báwo ni ọ̀rọ̀ lọ síwájú ó sì lè mọ bá ibi tí gbogbo wa ti dìde. Pé nǹkan kan pa wá pọ̀, àgbẹ̀ ni gbogbo àwọn èèyàn wa àti àwa náà. A dẹ̀ ní lóòrèkóòrè láti lè mọ bára wa jíròrò, ká mọ foríkorí lé ọ̀nà tí ìlọsíwájú ó sì máa bá àwọn èèyàn wa àti àwa náà. Tí wọ́n agbára wà nínú bí a bá dira ní òṣùṣù ọwọ̀, pàápàá jùlọ nígbà tí ọ̀rọ̀ wa bá jẹ́ bákan náà, èròǹgbà wa ni. A dá ẹgbẹ́ sílẹ̀ ní 2017, ṣùgbọ́n 2018 gan la ṣẹ̀ṣẹ̀ ṣe ìkójáde rẹ̀. So ìyẹn ti fún wa ní ọdún 7, 6 ká fi ìlọ́lẹ̀ ká fi ìkójáde rẹ̀. And ìpàdé ọlọ́dún kọ̀ọ̀kan ẹlẹ́ẹ̀kẹ́ kẹrin irú ẹ̀ la ṣe, ẹlẹ́ẹ̀kẹrin irú ẹ̀ la ṣe, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìpàdé oṣooṣù la máa ń ṣe, ṣùgbọ́n gbà tá a ti pọ̀ lẹ́yìn tá a tún ti àti gba ẹni tó ń ṣàmójútó ẹgbẹ́ pé ní Director General ra register pẹ̀lú CAC gẹ́gẹ́ bí NGO. So àti ṣèpàdé oṣù tó gbà tá a pọ̀ tá a lè mọ ẹ̀kẹrin irú ọlọ́dún kọ̀ọ̀kan tá à ń ṣe lélẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àṣeyọrí púpọ̀ pé a tẹ̀ kọ́kọ́ ríra wa ìnù kó jọ ta ní ohun ẹyọ kan tó ló ṣe kókó. Ọ̀rọ̀ kan náà ní gbogbo ọba ìgbèríko ní Ọ̀ṣun State, ọ̀rọ̀ kan ló máa jáde ní ẹ̀rọ láti foríkorí báyìí. Àti mọ̀ pé ara ìjọba ni wá, tó dẹ̀ gbọ́dọ̀ máa rí wa ní gbogbo ìgbà láti máa ṣe ìrànlọ́wọ́ fún ìjọba, torí ìjọba wà fún àwọn èèyàn wa. So a ti ṣí òpó kalẹ̀ Tí a fi ń lè rí ọ̀rọ̀ bá ìjọba wò ní bọ́ síta ní ìsìnká sọ pé ìjọba eléyìí ò dá rárá rárá. Gbogbo nǹkan tó ń ṣe, àjọ ń ṣe ni. Èyí tó bá kù díẹ̀, a ní ẹ̀dùn túgbà tá a bá ti gbọ́rọ̀ lọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa báyìí, àwọn ìgbìmọ̀ kan ó tún yẹ̀ wò, yóò dé ọ̀dọ̀ àwọn tó dé. Àṣeyọrí púpọ̀ ní ìlú fún wa. Àwa náà, ọ̀nà owó tó àtúnfẹ́ fún ara lọ́jọ́, fún àpẹẹrẹ, a pé a ṣe Rural Day ní ọdún tó lọ, tí gbogbo àwọn èèyàn wa kó nǹkan oko wá láti ìlú tí gbogbo wa ti wá, tá a ṣe tó tóbi gan. Ìjọba náà wá, wọ́n rí láti lè táwọn jí nǹkan tá à ń ṣe rèé. Tá a bá tún rí ṣe dáadáa sí i, tẹ bá lè bọ̀ wá lọ́wọ́, tá a lè ṣe dáadáa sí i jù bẹ́ẹ̀ lọ, yóò ran ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́. Àwọn nǹkan báyìí náà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lẹ́yìn pàtẹ ríra ẹni kíra ẹni, bí mo ṣe sọ, a bá lọ sọ́dọ̀ ara bára wa ṣe nǹkan nípa bẹ́ẹ̀, à foríkorí, à gba ìmọ̀ràn, à fi ọgbọ́n kún ọgbọ́n. Ó dẹ̀ ń jẹ́ kí nǹkan tí mo rí lọ́dọ̀ rẹ ó di ẹ̀kọ́ fún mi, màá lọ ṣe ní ọ̀dọ̀ tèmi padà. Tó gbogbo àwọn nǹkan yìí ni a ṣe, a dẹ̀ tún ní àfojúsùn bẹ́ẹ̀ là ń ṣiṣẹ́ lọ, kọ́lọ̀ kó ràn wá lọ́wọ́. Èmi ni Ọba Ọ̀jọ̀gbọ́n Adékúnlé Adéogún Ògúnoyè Oyèdèjì kejì, Ẹ̀bùrú ti ìlú Ìbà ní Ọ̀ṣun State.
Àpéjọpọ̀ àwọn ọba náà kò ṣàì ní ọwọ́ ìjọba nínú, léyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọlá Jackson Nurudeen Adeleke, tí wọ́n fọwọ́ fẹsẹ̀ sí. Bákan náà, Kábíyèsí His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú His Royal Majesty Ọba Munirudeen Adésọlá Lawal Lámínísà Tìmì tìlú Ẹdẹ àti Ọba Professor Adékúnlé Adéògùn Òkúnoyè Ẹ̀bùrú tilẹ̀ Ibà, tí wọ́n jẹ́ alága ìgbìmọ̀, Chairman Board of Trustees, lẹ́yìn tí ààrẹ ẹgbẹ́ náà sì jẹ́ His Royal Majesty Ọba Ọ̀járòtadé David Adéwálé Alá ti Ìlá Ìjẹ̀ṣà. Lẹ́yìn tí ìpàdé náà parí, gbogbo ọba darí sí ààfin Tìmì ti ìlú Ẹdẹ fún wẹ̀jẹwẹ̀mu, èyí tí Kábíyèsí Tìmì ti ìlú Ẹdẹ sì gba gbogbo ọba náà ní àlejò.
Lẹ́ẹ̀kan sí i, ní orúkọ tèmi ká sọ lórúkọ gómìnà tìpínlẹ̀ Ọ̀ṣun, mo kí yín pé káàbọ̀ sílẹ̀ ẹ̀dẹ̀. Àjọṣepọ̀ wọn ní bàjẹ́, àbára wa pẹ́ o.